Ètò ìṣísọ lójú ilé àgbáyàmúyàmù tí ó jẹ́ ti ìgbàlódé tó jẹ́ olú iléeṣẹ́ ẹgbẹ́ Yewa Think Tank ní ilẹ̀ Yewa ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọdún 2018, ṣùgbọ́n tí àìsí owó dá iṣẹ́ náà dúró ní ọdún 2024. Nígbà tí wọ́n ṣe ètò ìkówójọ láti tẹ̀síwájú ní Aṣòfin Àgbà Solomon Adéọlá kéde wípé fúnra òun ni òun yóò dá parí ilé náà, léyìí tí ó ti wá ṣe àmúṣe rẹ̀ báyìí.
Ní ilé aláràbarà tá a gbé kalẹ̀ yìí láti lè máa gba àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n wà nínú Think Tank Association for Yewa, láti lè jẹ́ kí wọ́n ní ibi tó wà tó ní ìdẹ̀rùn àti ìrọ̀ra láti jókòó, láti lè ronú fún ìgbéga Yewa lápapọ̀.
Gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe sílùú Ìlaró, ẹ̀mí wọn á gùn, wọ́n á tún lè máa ṣe yòójú yìí lọ lágbára Ọlọ́run. Yáyì náà tó tún wá ṣe baríbakú iṣẹ́ yẹn parí báyìí, nǹkan kò ní ṣe o. Yáyì náà pẹ́, á pẹ́ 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 pẹ́, kò ní fa ìsàn ló gbà.
Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá ṣe àpèjúwe ẹgbẹ́ Yewa Think Tank gẹ́gẹ́ bí èyí tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti kó ipa tí ó jọjú nínú ìdàgbàsókè agbègbè, ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n wá ń ṣiṣẹ́ ní takuntakun fún ìlọsíwájú ẹkùn Yewa báyìí. Ó ní kì í ṣe pé òun parí kíkọ́ ilé náà nìkan, bí kò ṣe pé gbogbo àwọn ohun èlò bíi ohun amúnáwá àti oríṣiríṣi àwọn àga ìjókòó ni òun ti ṣe síbẹ̀ báyìí. Aṣòfin Àgbà Adéọlá, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìfàsẹ́yìn tí ó dé bá ẹkùn Yewa ní ìpínlẹ̀ Ògùn, sọ wípé ó wá di àkókò báyìí kí àwọn ọmọ ní ẹkùn náà kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan fún ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìlọsíwájú ẹkùn náà, léyìí tí ó sọ wípé gbogbo àwọn iṣẹ́ takuntakun tí òun ti ń gbé ṣe yìí ni ó jẹ́ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ká ṣá máa dúpẹ́ ló tọ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Yọ̀wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Mo ní ká ṣá máa dúpẹ́ ló tọ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Bẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́.
Mo bá ẹ̀yin Yewa dúpẹ́ pé gómìnà fún yín ní ọmọ tó pójú ọ̀hún, Yáyì, Senator Yáyì, tó wá ń bá yín ṣe gbogbo iṣẹ́ yìí. Àṣeyọrí ni a máa ṣe, àmì kúsọ́nà bí èéfín.
Olú Ìlaró àti olórí ọba gbogbo ní ẹkùn Yewa, Ọba Kẹ́hìndé Olúgbénlé, ló gbóṣùbà fún aṣòfin àgbà náà fún iṣẹ́ tí ó ti gbé ṣe láti rí i dájú pé ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn ń tẹ̀síwájú.